Mo sọ tẹ́lẹ̀, mo ní ìbẹ̀rẹ̀ ìjà la máa ń rí, òpin ìjà ẹnìkan ò mọ̀. Ó lágbára o. Ìyábọ̀ Òjó ó tún ti gbọ̀nà àrà míì yọ eyín sí VeryDarkMan. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nínú interview VDM, nínú fídíò tó ṣe, òun gangan fẹnu ara rẹ̀ sọ pé nígbà tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá làbújá tí wọ́n pe Ìyábọ̀ Òjó, tí wọ́n pè fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò, òun gangan wà ń bẹ̀ bí Ìyábọ̀ Òjó bó ṣe ń bẹ̀bẹ̀, bó ṣe ń bẹ Naira Marley. Ìyábọ̀ Òjó náà wá ti rí i pé ó dàbí ìgbà pé mo lè gba ibi wọlé kémi inú ò fi defend ara mi. Ó ti pe iléeṣẹ́ ọlọ́pàá, ó ti pe iléeṣẹ́ ọlọ́pàá eyín CP tàbújá Uche Ifeanyi, ó ti pè é lẹ́jọ́ pé ìdí tí wọ́n rí tí wọ́n fi jẹ́ kí VDM kó jókòó kó wá máa gbọ́ bóun ṣe ń ṣe interview pẹ̀lú iléeṣẹ́ àwọn ọlọ́pàá, ìdí tí ó fà á tí wọ́n fi wá jẹ́ yí pé ó wá wà ń bẹ̀ bóun ṣe ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò, tó jẹ́ pé gbogbo ìfọ̀rọ̀wánilẹ́nuwò òun pẹ̀lú iṣẹ́ ọlọ́pàá ló mọ̀ sí, tó fi wá jẹ́ pé ó bọ́ sí ìkànnì ayélujára, ó wá ń sọ rọ̀ fàtàfàtà. Ọ̀yàn olólùfẹ́ mi, hehehe, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn wọ̀ ní ìjọba àti subscribe button, kó ayé ikú omi kankan bẹ̀ kò ní wọlé tọ̀ wá, pìtìpìtì ayé kò ní dé bá wa. Níbo lẹ lérò pé ìjà yìí yóò ń lọ báyìí? Tá a lè lérò pé yóò tẹríba fẹ́nìkan? Ìyábọ̀ Òjó kò ready láti gbà, bẹ́ẹ̀ ni VDM no ready láti gbọ́. Kí ni èrò tiyín? Ẹ drop comment, kẹ́ subscribe.